Dúníyà bala òun àdánwò láyé.
Innama dunya bala'un.
Ẹ bẹ́yìn ìjà orogún tí ń tẹ̀yìn tiẹ̀ ń jà táwọn àfáà lọ lágbára jù. Èyí tẹ̀mí ra wọlé.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Aki Ọlọ́run, ayin anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, wípé Ọlọ́run bá tún dá ẹ̀mí wa sí di ọdún yìí, èyí tí a máa wá síbi Ramadan lecture tí a máa ń gbọ́ ní ọdọọdún, èyí tí àwọn Alkarim Foundation, Alkarim Alhawal Foundation ní Bariga ń bíbà yìí tí wọ́n máa ń ṣètò ẹ̀ lọ́dọọdún lábẹ́ bàbá wa Alhaji Buritala Bọ́lájí Adio Bàbá Bariga tí wọ́n máa ń ṣe agbátẹrù ẹ̀. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba pé àwa tá a ṣe tọdún tó kọjá lọ́hùn, àwa náà la tún dé ní ọdún yìí. Orúkọ tèmi ni Alhaji Abdul Ganiyu Sebutu, baba láàánú of Radio Lagos, Salara Fati Okomo ló kí gbogbo ẹ̀yìn tẹ́ ń wò wá pé ojú tẹ́ fi ń wò wá kò ní lè dè yín o. Lẹ́ni yóò tún kọjá bẹ́ẹ̀ o, torí pé lọ́dọọdún ni bàbá Bariga máa ń ṣe bẹbẹ. Tọdún yìí tún yàtọ̀ torí pé bàbá oníwàásí àgbáyé tẹ̀ mọ̀ bí ẹni mowó yẹn tí a máa ń pè lọ́dọọdún, òun náà ni wọ́n tún pè lọ́dún yìí. Sheikh Alhaji Buhari Musa Ajikobi, àwọn náà ni wọ́n tún ṣe wáàsí fún wa ní ọdún yìí. Bí gbogbo bíbà yìí ti ṣe ń rọ́ kẹ̀kẹ́ tí gbogbo àwọn èèyàn ti ń dé lọ́kàn ọ̀jọ̀kan, àwọn alájà, àwọn alájì, àwọn alásàlátù lóríṣiríṣi ni wọ́n ti ń wọnú ọgbà báyìí. Àmọ́ wá mú àwọn àlejò kọ̀ọ̀kan wá fún yín láti pé kí a fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò pé báwo ni wọ́n ṣe rí ètò tọdún yìí sí, torí pé ọdọọdún tá à ń rí èrò tọdún yìí tó kọjá bẹ́ẹ̀ o. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àtúndé sí orí ètò lọ́jọ́ tèní. Àlejò àkọ́kọ́ pàtàkì tí màá kọ́kọ́ mú wá sí ojú ìwòran yín, àwọn náà ti wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Bàbá, asalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Aleykum salaam wa rahmatulahi wa barakatu.
Ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé àti ohun tó gbé yín débi báyìí lé ni.
Èmi ni Alhaji Muhammadu Misbahudeen Bello Ariyo mi ò fésù pẹpẹ mú jẹjẹ mu. Èmi ni olórí Council of Imam Ratibi nílùú gbogbo Bariga pátápátá.
Akin ẹ̀kọ́ òǹgbẹ bàbá.
Àmín. Àwa fún ìṣọ̀kan tí Alhaji wa bàbá wa Muritọ́dà Bọ́lájí Alikarim Foundation tí wọ́n ń ṣe, tó jẹ́ kí ìṣọ̀kan fún gbogbo Bariga pátápátá, tí wọ́n sì ń kó wa jọ pọ̀ nínú ààwẹ̀ nínú Bariga, tí wọ́n sì ń ṣe gudugudu méje yàyà mẹ́fà pẹ̀lú ìfẹ́ láàrin ìmáàmù ìmáàmù ìmáàmù, gbogbo àwọn èèyàn ńláńláńláńláńlá àtàwọn dáìrátù mualimin, àti wọ́n fi ṣe gbogbo wa ṣe jẹ́, wọ́n fi ṣe ìṣọ̀kan fún gbogbo ìlú Bariga látòkèdélẹ̀. Náà la fi sọ wọ́n ní pé bàbá ní Bariga.
Orúkọ mi ni Alihaja Simbihat Ọlábísí Ọládìméjì, tí gbogbo èèyàn mọ̀ sí Lábísí Ayaba lórí rédíò àti tẹlifíṣàn.
A kì í pé ẹ kú ọdún.
Àwa nìyẹn.
Ẹ kú òǹgbẹ.
Àwa ni ẹ̀mí ó ṣìkà ẹ̀ o. A dúpẹ́ fún Ọlọ́run ọba, àlékún àlékún àti ìgbéga òun náà là ń fẹ́ nu ayé wa, bá a ṣe fẹ́ kórí náà ló ṣe ń rí yìí.
Ẹ wá bá wa ṣàdúrà fún bàbá Bariga.
Àdúrà tí màá ṣe fún bàbá Bariga, àdúrà ẹyọ kan náà ni, òun ni wípé kí Ọlọ́run ọba kó bá mi ṣe àlékún ẹ̀mí gígùn, kó bá mi ṣe fún wọn.
Orúkọ mi ni Abdulrasheed Debo Salami. Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò ni mò ń ṣe.
Nílùú wo?
Ní ìlú Benin àti nílùú Èkó.
Irú èèyàn wo ni bàbá Bariga kan? Ṣé bàbá Bariga tí wọ́n ti ń pè wọ́n sọ tọ́ sí wọn àbí ọ̀tọ́ sí wọn?
Ó tọ́ sí wọn nítorí pé kí ni ẹni Ọlọ́run pàtàkì ni wọ́n, tó sì jẹ́ pé wọ́n máa ń tọ́ àwọn èèyàn lọ́nà sí ojú ẹ̀sìn òpó ẹ̀sìn Islam. Àpẹẹrẹ ní àgbékalẹ̀ lẹ́tọ̀ Ramadan tí wọ́n máa ń ṣe ní ọdọọdún yìí. Látìgbà wọ́n sì ti bẹ̀rẹ̀ rẹ̀, kò kùnà rí. Àwọn èèyàn sì ń jàǹfààní látara nítorí pé wọ́n ń rí ẹ̀kọ́ kọ́ ńbẹ̀ débi pé tẹ́ bá wò ẹ́ rí i pé ọdọọdún kò sẹ́ni tí máa fẹ́ mísẹ̀ pé kó wọ́n mọ̀ wá, pé kódà bójò tí ń rọ̀ tó látàárọ̀ ẹ́ rí i pé àwọn èèyàn sàn yàwọ̀ bíi náà ni. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́ba yóò jogún ẹ̀mí gùn fún wọn.
Àmín.
Alhaja Hafsat Àmọ̀kẹ́ lórúkọ mi.
Ayẹyẹ Ramadan lecture tá a máa ń ṣe lọ́dọọdún tí bàbá Bariga máa ń ṣètò, òun la tún wá fún lọ́dún yìí. Báwo lẹ ṣe rí tọdún yìí sí tọdún tó kọjá?
Well, alhamdulilayi, lọ́dún tó kọjá àjọ wà ń bí náà ni, tọdún yìí tiẹ̀ tí wàá buhaya, èrò tí wàá pọ̀ ju bó ṣe pọ̀ ní last year lọ, so a dúpẹ́ fọ́lọ́run pé ò ní wáyé.
Ojú tẹ̀ fi ń wò wá kò ní lédè yín. Iléeṣẹ́ tó ń ṣagbátẹrù ètò yìí náà, Ọlọ́run ní jọ́rẹ̀ yín. A ṣì ń bọ̀ wá dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ wọn. Yusuf ẹ̀ nílé rẹ̀ láéláé o, òkè òkè lẹ́ẹ̀mọ̀ lọ, wàràfà náà mọ̀kánà àlẹ́ yà. Tọ́ alájà, ẹ máa wọlé, ẹ máa rọra o. Salamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh.
Kí lorúkọ yín máa o?
Orúkọ mi ni Sofiat Bọ́lá Aramide.
Àtúndé lọ́dún yìí bá a ṣe máa ń dé bí ètò Ramadan lecture bàbá ń Bariga, bó o lè ṣe rí tọdún yìí sí tọdún tó kọjá?
Alihamdulilayi, adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run. Year before àwa ń bí, last year wà, tọdún yìí tí wàá la, ó ti wá ṣe kínní gan, ó rìnlẹ̀ gan.
Torí wípé mo sọ fún yín, mo ní àmọ́ mo wá kọ́dà, màá mú olórin wá, màá mú onílù wá, màá mú ọlọ́pàá wá. Ṣé alájà, salamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu.
Fún àwọn tó wò yín fún ìgbà àkọ́kọ́, ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé.
Mísì Túràdé o, akọrin mákọ̀tà náà o, ọmọ Adéròmù, ọmọ ọjọ́ yẹn máa rè o, aya àṣàfà, mo tún ti dé pẹ̀lú ohùn mi.
Ẹ̀rín pọ̀, ọ̀dà ẹ̀rín ọ̀dà, àdúgbò ọ̀dọ̀ Ọlọ́run ọba. Àtúnjọdé lọ́dún yìí sí òde bàbá ń Bariga tá a máa ti ń gbọ́ Ramadan lecture lọ́dọọdún tí bàbá wa Buhari Musa Ajikobi one tá a ti máa ń ṣe wáàsí fún wa. Báwo lẹ ṣe rí ètò tán gbé kalẹ̀ yìí sí?
Ah, ètò tó dáa ni. Èmi ò wá rí bọ̀, mo wò ń pọ́ dùn ẹ̀, mi gbọ́dọ̀ má wà á tún níbi tá à ń lọ báyìí, ṣùgbọ́n mo wò ń pé Alhaji Muri, ọwọ́ wọn ni mo dàgbà sí, kò sí nǹkan tí mo lè ṣe kò ń bí wọ́n nú. Mo dẹ̀ wò ń pé kò sí náà, mo gbọ́dọ̀ débí lẹ́nì nǹkan tó jẹ́ ká débí nìyẹn.
Irú èèyàn wo ni bàbá ń Bariga?
Ah, dáàdì mi alálùbáríkà ni wọn, mo ti sọ náà, ọwọ́ wọn ni mo dàgbà sí. Mo máa ń ṣẹ̀wọ̀n gan, ibà Alhaji máa ní ìwọ náà ló máa ń gbéná wojú mi, nǹkan táwọn ẹlòmíì ò lè ṣe máa ṣe fàlàjà láyà, ìwọ náà ló tó bẹ́ẹ̀. Bàbá dáadáa ni, bàbá olóríire tó wá bí àwa ọmọ olóríire. Ọlọ́run àjọ ń pẹ́ láyé kan jẹun ọmọ pẹ́. Ájì Múrí lílọ́ láyé ńlọ́gì gbígbìnà gbìn rèké o, adio bàbá síwájú o, lílọ́ láyé ńlọ́gì gbígbìnà gbìn rèké o, Múrí ayé onígbé ẹ̀gbìn bí iṣu.
Àmín, àmín, ẹ ṣé gan.
Èmi ni Alhaji Abdulrasaq Adekunle tí gbogbo ayé mọ̀ sí Small But Mighty.
Bàbá ń Bariga náà gbé tòyí kalẹ̀ lọ́dọọdún, bí gbogbo yẹn ṣe máa wá jàǹfààní láti wá gbọ́ lecture láti ẹnu bàbá wa Buhari Musa Ajikobi one rèé. Báwo lẹ ṣe rí tòtọ́dún yìí sí tọdún tó kọjá sà?
Tọdún tó kọjá ó dùn, ṣùgbọ́n bí mo ṣe rí tọdún yìí náà báyìí, tọdún yìí náà ó tún dùn ju tọdún tó kọjá lọ.
Orúkọ tèmi ni Honourable Àyìnlá Ọlárẹ̀wájú tí gbogbo ayé mọ̀ sí Gentleman.
Bàbá ń Bariga làwọn bá ṣe lọ́dọọdún, bá ṣe máa wá lọ́dọọdún náà nìyí. Ṣé ẹ ti wá kan rí àbí àbá àkọ́kọ́ yín wá nìyí?
Àkọ́kọ́ mi lélẹ̀, because last year tí wọ́n invite mi tó yẹ kí n wá, mi ò sí lára nígbà yẹn, but ọdún yìí mo dúpẹ́ fọlọ́run pé mo wà ń bíbá ìra. Bàbá Bariga èèyàn dáadáa ni, ó dẹ̀ wà humble, ọlá pé ó jẹ́ ẹni tó wà humble tó dẹ̀ jẹ́ olóòótọ́ yàn. Àfa kúnlẹ̀ káàkiri gbogbo Nàìjíríà yìí, mo bá ní kó mú àwọn àfa tán jólódodo tó jẹ́ pé tó máa ń lọ ibi tó ń lọ náà ń lọ, wọ́n ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí, wọ́n mú kan mọ́kan. Ó jẹ́ kí n gbà fún Múrísílù tàwa ni, àwa sì ti gbà fún, so èèyàn dáadáa ni.
Orúkọ mi ni Alhaji Ọlásùnkànmí Afeez tí gbogbo ayé mọ̀ sí Sunafib. Gbogbo ìgbà ni a máa ń wá sí lecture Bàbá Bariga. Ó máa ń jẹ́ lecture kan tó yẹ kó máa ń kọ́yàn lẹ́kọ̀ọ́, kò sí bẹ́ẹ̀ ṣe máa wá tí èèyàn onígbìyànjú kan àbí méjì dì mú. Mo rántí ní ọdún tó lọ lọ́run yìí tá a rí dì mú ni pé bí èèyàn ṣe máa ń kóyàn mọ́ra. Gbogbo àwọn ìwà náà dẹ̀ la rí ládọ̀ Alhaji Bàbá Bariga, jẹ́ pé wọ́n máa ń kóyàn mọ́ra. Tá bá rí wọn láàrin wa, ẹ̀ ní mọ̀ pé àwọn gan ni àáfàá wa, bí gbà jẹ́ pé a jẹ́ ọmọ ìyá náà ṣe ń kó ogun wa pọ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á bá wa lọ́ra ẹ̀mí wọn.
Ẹ ṣe gan, lọ́wọ́ jà sọ̀pọ̀ ọdún láyé o. Lẹ́ẹ̀kan sí akí iléeṣẹ́ Uslove tí wọ́n ń ya àwòrán wa, tẹ̀yìn tẹ̀ wá létí ẹ̀ ń wò wá, ẹ̀yin náà mọ̀ pé iléeṣẹ́ Uslove ọ̀gá ni wọ́n nínú káyàṣẹ́. Ẹ̀yin náà wo pé gbogbo ẹ̀ ṣe clear tẹ̀ dẹ̀ ń gbọ́ wa kétékété. Iléeṣẹ́ Uslove atop up, ọlọ́run bá láàánú àmọ́ wa pẹ̀lú yín o, ẹ̀ nílé rẹ̀ láéláé. Lára àwọn àlejò wa tí wọ́n ti wà ń kalẹ̀, salamu aleykum wa rahmatulahi wa barakatu Alhaji.
Salamu rahmatulahi wa barakatu.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi dárúkọ yín àti ibi tẹ́ ti wá sí Ramadan lecture ọdún yìí.
Alhaji Shitu Bẹ̀ta Odubi, mo wá láti ìlú Ìtìrẹ sínú Ramadan lecture.
Láti Ìtìrẹ lẹ ti wá sí Bariga fún Ramadan lecture ọdún yìí. Ọlọ́wọ́ jà sọ́pọ̀ ọdún láyé.
Aláwọ̀ àmín.
Ìbò ọdọọdún là ń wá bíbà ìbò lẹ ṣe rí ọdún yìí sí Alhaji?
Alhamdulilayi, mo wà ókè pẹ̀lú bí ṣe báyìí bí látọ̀dọ̀ bàbá wa Alhaji Muri Bariga.
Ajẹ́pẹ́ tí bàbá Bariga ti pẹ́ nìyẹn o. Irú èèyàn wo ni bàbá Bariga gan?
Pẹ̀lú ògo Ọlọ́run, níjọ́ tí kọ́kọ́ máa mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n lẹ́ni dáadáa, pẹ̀lẹ́ ní ìrẹ̀lẹ̀, pẹ̀lẹ́ ní tó fẹ́ kí ọmọ kékeré kó máa lọ síwájú ní mọ̀ tí mo mọ̀ wọ́n. Kọ́ lọ́wọ́n lọ́jọ́ òní kó bàbá mi ràn wọ́n lọ́wọ́.
Amínà yálà, ọlọ́wọ́ jà sọ́pọ̀ ọdún láyé, ẹ ṣé gan.
Orúkọ tèmi ni Alhaji Sharafdeen Adébálógún, mo wá láti Kétu.
Láti Kétu lẹ́yìn náà ti wá síbí báyìí, kò máa síbi tọwọ́ jà máa erin bàbá Bariga ò tó.
Àkọ́kọ́ ni wọ́n, mo nígbàgbọ́ pé wọ́n nífẹ̀ẹ́ sí ìlọsíwájú ẹ̀sìn. Mo dẹ̀ yóò gbèrè tó ń lọ yìí, mo ti mọ̀ pé èmi gbogbo èmi àtàwọn tó kùnà àárín nǹkan gidi mú lọlé nínú program tọdún yìí, á tún dùgbìn tọdún tè ṣí lọ.
Ẹ̀ tún gbọ́ bẹ̀rẹ̀ ládàá ní bàbá ọ̀sọ̀ ọ̀dà ẹ jẹ́ wọ́n fọ́ bẹ̀rẹ̀ ọ̀sọ̀ ọ̀nà òjò ọlọ́wọ́ jàre bàbá. Ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé.
Èmi ni àlùfáà Ìmáàmù Sádù láti Ìlọrin láti wá. A sì rí i pé kógíráàmù tó dáa ni wọ́n ń ṣe, kọ́lọ̀ má bàjẹ́. Àwa fi àkókò yìí mo fi tọrọ fún bàbá wa Alhaji Karimu tó bí àáfàá Múrí.
Bí wọ́n ṣe ń ṣe yìí, Ọlọ́run ó jẹ́ ó ṣe pẹ́, Ọlọ́run ó jẹ́ ó ṣe pẹ́. Ẹ̀yin tẹ́ sì jẹ́ létò wa náà, ṣéwù Abdulganiyu Sẹ̀bùtú, Ọlọ́run ó jẹ́ ṣe pẹ́, Ọlọ́run àwọn àfáà lọ́dọ̀.
Ọlọ́wọ́n jẹ́ bá lọ́rin dáadáa kọ́, ọba wa lù lọ́rin kọ́ ṣéwù. Agboolé ńlá lọ́dọ̀ bàbá ń Bàrígà o, agboolé ńlá ni, musician wà ń bẹ̀, oníwàásí wà ń bẹ̀, ọmọkéwú wà ń bẹ̀, sọ̀rọ̀sọ̀rọ̀ rédíò wà ń bẹ̀, àwọn oní businessmen, business women gbogbo náà wà ń bẹ̀, marketer wà ń bẹ̀ lọ́dọ̀ agboolé ńlá lọ́dọ̀ bàbá ń Bàrígà. Lára àwọn ọmọ agboolé ńlá, àwọn náà ni àlejò wa ta tún gbà ní ọ̀sán tèní. Ẹ mọ̀ káàsán, salamu aleykum warahmatulahi wabarakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Ní ṣókí, ẹ dárúkọ yín fáwọn ará ilé àti ibi tẹ́ ti wá síbi Ramadan lecture tọdún yìí.
Èmi náà ni Ustaz Ishaq Ọlámi Zubair tí gbogbo èèyàn mọ̀ sí Albayan, wọn ò ṣe ní ganpa. A bẹ̀rẹ̀ Ramadan lecture wa nìkan bí ọdún 2 sẹ́yìn. A ṣe àkọ́kọ́ tí ń jẹ́ ìjà àfà, a ṣe ti last year tí ń jẹ́ tàǹtọ́lọ̀, ṣùgbọ́n alhamdulilayi títọ́dún yìí ó tún wà more unique. Mo dẹ̀ mọ̀ pé inshallah bí kúrò àtàláì ọlọ́mọba tó ti ń bá a ṣe bá a tún bá a ṣe lé náà. Àwọn bàbá náà Fadilatu Sheikh Murtado Adio Bọ́lájí Bàbá Bariga, tèmi máa ń pè wọ́n ní bàbá àlùbáríkà. Ọlọ́run tó ń ṣe wọlé fún wọn lọ́dọọdún, Ọlọ́run jẹ́ kí wọ́n ṣe pẹ́ láyé. Ayé tí ń pariwo wọn báyìí sìn, Alhaji Bàbá Bariga, Bàbá Bariga, Ọlọ́run ò dákun mọ́ fún wọn lá wa lójú. Bí wọ́n ṣe wá ń tún tọmọ ẹlọ́mọ ṣe, gbogbo àwọn ọmọ tiwọn náà pátápátá, Ọlọ́run kó bá wọn ṣe wọn lọ́mọ lálùbáríkà. Àánú Ọlọ́run kó má kakú lé wọn láéláé.
Mo sọ fún yín pé gbogbo àwọn àlejò tí wọ́n ń dé ní kọ̀ọ̀kan náà mo mú wọn wá sójú ìwòran yín, bẹ̀tì yín mélòó ni mo fẹ́ mú wá, bẹ̀tì mo tún torí tiyín mo tún làkàkà, mo tún lójú agbo, mo tún lọ lè mú ẹnìkan wá. Ẹni tí mo ti wá mú wá ìbọ́yá ó yẹ kí n wá pò tí kì í ti ṣẹ̀ ká lè jọ ga dédé ni. Àwọn náà ń bẹ nínú àwọn àlejò wa pàtàkì tí wọ́n wá sí bíbáyìí lọ́jọ́ tèmi. Nítorí náà ẹ jẹ́ kí n pé wọn pé salamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu.
Ẹ jọ̀ọ́ bá mi dárúkọ yín fáwọn aráalé tán wòye àti ibi tẹ̀ ti wá sí bíbáyìí.
Orúkọ mi ni Wálé Akóredé tí gbogbo èèyàn mọ̀ sí Òkúnnù. Mo wá sí lecture program yìí láti Ìbàdàn. Mi gbọ́dọ̀ gbọ́ nǹkan báyìí pé ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ bàbá Bariga kí n mọ̀ wá. Gbogbo ohun tí mò ń ṣe pátá mo pátì ni. Kódà tójótójó ni mo débí, ṣùgbọ́n àdúpẹ́ fọlọ́run pọ́lọ́run sọ Adébíláyọ̀ àtàlàáfíà.
Ẹ̀yin gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé tí ayé ń fẹ́ tọ́lọ́run dẹ̀ ní káyé tún máa fẹ́ yín sí náà ni wàràfà náwó makana aliya. Ramadan lecture yìí mi rò pé tí ìwá sí bíbáyìí lọ́dún ìtọ́jà pé ọdún àkọ́kọ́ tẹ kó wá náà àbí báwo ni?
Àkọ́kọ́ tí màá wá rè, ó jẹ́ pé wọ́n ti ń ṣe tipẹ́ bẹ́ẹ̀, ilé ní àwọn àǹfààní tí mo ní láti wá síbí. Bó jẹ́ pé bàbá Bariga ti fẹnu sọ fún mi féré nígbà tá a pàdé ní Germany pé kò lecture máa wáyé nínú àwẹ̀, mo dẹ̀ gbọ́dọ̀ wà ń bẹ̀ mọ́ nígbà lágbára Ọlọ́run máa débí.
Lẹ́nu gbà tẹ wá mọ bàbá Bariga, irú èyẹ̀wò ni bàbá Bariga gan?
Bàbá ń Bariga Bọ́lájí Alájí Mùkárímù, kò sí bá a ṣe ìròyìn wọn tó tó bọ́lọ́ ń ṣe ìṣẹ̀dá wọn, ìmọ̀ tó kọjá àròyìn ohun tó fi jẹ ìmọ̀ rẹ̀ à bàbá.
Orúkọ mi ni Afa Yusuf Akínṣemọ́yìn tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀pá Sufi.
Ọ̀pá Sufi.
Alhamdulilayi, alhamdulilayi. Kò sí nǹkan tá a fẹ́ ròyìn. Bàbá Muri Bariga òdú ni, kò ń ṣàìmọ̀ fólóko. A ti ń ṣe, kò ń ṣe aláàkọ́kọ́, kò ń ṣe ẹlẹ́ẹ̀kejì. Àdúrà tí mo kàn ń gbà ní kọ́lọ̀ má pa fún wa. Àwa ò ní àdúrà tá a fẹ́ ṣe fún wọn ju ká máa sọ fọ́lọ́n pé kọ́lọ̀ ń bá wa dẹ́mi wọn sí. Ọ̀dọ́mọdé àfa tó yáàyì, Ajímúrí ní Bariga, aládìo ẹ̀mí agùn, tọ́jú àṣìwò gídádò. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ ló lókà nígbà kan àwọn èèyàn ló lókà, ṣùgbọ́n nísẹ̀yìn ó ti sóṣà nítorí ipò àṣẹ. Ẹ wo.
Ọ̀dà Ọlọ́run bá lánàá yóò jẹ́ àsọpọ̀ ọdún láyé. Ní báyìí màá sọ pé salamu aleykum wa rahmatulahi wa barakati.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Ẹ fáwọn tó ń wò yín fúngbà àkọ́kọ́, ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé àti ibi tẹ́ ti wá síbi Ramadan lecture yìí.
Orúkọ mi ni Alájà Sofiat Yankaola tí gbogbo èèyàn mọ̀ sọ́kọ ni mo fẹ́ ọmọ yín.
Ọkọ ni mo fẹ́. Àti wá sí Ramadan lecture lọ́dún lọ́dọ̀ Bàbá Bariga, kì í sọdún yìí, kì í sọdún 2 sẹ́yìn. Báwo lẹ ṣe rí tọdún yìí sí, Alájà?
Alhamdulilayi rabbil alamin, torí pé tọdún tó lọ náà bá ṣe bẹ̀rẹ̀ náà díẹ̀ díẹ̀ ní kó tó wá di ńlá, torí pé bíbá yóò gbèrò mọ́. So ọdún yìí náà dẹ̀kẹ́rẹ́ a máa bẹ̀rẹ̀ ní jẹ̀lẹ̀ńkẹ́ jẹ̀lẹ̀ńkẹ́ náà níta tó máa fi tó gbé a tún fi jọ mọ́ra wọn.
Adúpẹ́ ọ̀dọ̀ lọ gẹ́gẹ́ bí ẹ̀yin, gẹ́gẹ́ bí ẹnìkan olórin Islam tọ́lọ́run ní káyé ń fẹ́, táyé dẹ̀ tún máa fẹ́, wàràfà náà makana àléyà. Báwo ni Bàbá Bariga ṣe jẹ́ àti pé ròyìn wo ni Bàbá Bariga gan?
Torí bí iná bá tójú olóko pọ́n, Inú olóko á dùn bíṣù bàtà tó yọ lóko, inú olóko á dùn ṣẹ̀ṣẹ̀. Sọfíà ìyá ń ka ọ̀la aráṣẹ́ múrí ni. Ẹ̀yin èèyàn ẹ bá mi dùn pẹ̀mú rẹ̀ ní tẹ̀lé aráṣẹ́ bàbá ń Bàrígà ní Sọfíà Yankaola, torí ó mú mi láti bí irú báyìí ó wá ṣóyè yín kẹ́ bá ń dúpẹ́.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba láàánú á dẹ̀ máa fún yín ṣe o, Ọlọ́run ọjà sọ̀pọ̀ ọdún láyé.
Àmín.
Ẹ kó ń gbẹ.
Àwa ni.
Bẹ́ẹ̀ tí fún wa ní nǹkan àwẹ̀ àbínú.
Akọ̀yìn lára láìpẹ́. Àdúrà tí mo fẹ́ ṣe fún Alhaji Muri ni pé ohun tó bá mú àtúbọ̀tán tó mú tí àtúbọ̀tán bá sọ̀rọ̀ ẹ̀dà kọ́lọ̀ má jò kan bàbá ń Bàrígà, nítorí pé ayé tí ń fẹ́ wọn bá àìwá nífẹ̀ẹ́ bàbá mi mọ́ kọ́lọ̀ má fi ṣàdánwò wàrà fáánà ọmọ káàná àléyà.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu.
Ẹ fáwọn tó ń wò yín fún ìgbà àkọ́kọ́, ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé àti ibi tẹ̀sí wá síbi Ramadan lecture.
Orúkọ mi ni Alhaji Abdulsalam Abdulaziz Sauti Arẹwà. So àwa la ń ṣe nǹkan, àwa ló ní nǹkan.
Àwa ló ní nǹkan bó ṣe rí náà nìyẹn, ṣùgbọ́n tíru yín tà bá pè yín wá sírú bíbà yìí kò ní tẹ́mi lọ́rùn. That is why mo ṣe ní kán bá mi pè yín wá kẹ́yìn náà wá bá àwọn aráalé sọ̀rọ̀ ní ìṣẹ́jú kàbí méjì. Ọdọọdún láti máa ń ṣe Ramadan lecture yìí tí bíbà yóò dẹ̀ kí n gbèrò bóun lẹ ṣe rí tọdún yìí sísà.
Gbogbo ọdọọdún ni Ọlọ́run máa ń lé wa kún pẹ̀lú gbogbo nǹkan. Sọlẹ́ ìtọ́ Ọlọ́run tó ṣe fún wa lọ́dún yìí, alhamdulilayi. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa, tẹ́ ń wo àwọn CD yẹn bó ṣe ń jáde lọ́dọ̀, ẹ mọ̀ wípé àlékún oore yẹn Ọlọ́run ṣe fún wa lọ́dọọdún ni. N tí màá kàn fi qualify wọn ni pé òjíṣẹ́ tọ́lọ́run bá ń lò fáwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Tí n bá fẹ́ sọ̀rọ̀, máa fẹ́ dìpolówó, wọ́n ti kọjá, wọ́n kọjá nǹkan yẹn.
Ọ̀dà láàrin ìṣẹ́jú kan orí tẹ́kọ̀ ẹ̀ Àdìo ẹ̀jẹ̀ náà kàfé àbẹ̀kọ́ fáwọn ará.
Ẹ kó lórí mi Àdìo, Muri Bariga mi Àdìo.
Ọ̀dà ìṣègùn ọlọ́wọ́ jà sọ́pọ̀ ọdún láyé wàrà fana mọ̀kánà àléyà.
Orúkọ tèmi ni Alhaji Musbah Pelewura, alága iléeṣẹ́ Latmos Film International.
Ramadan lecture tọdún yìí báwo lẹ ṣe rí sáwọn èyí tá a ti ṣe sẹ́yìn?
Ọlọ́run ti ń wà pẹ̀lú wa tẹ́lẹ̀ náà, àbí mo dẹ̀ ṣe tún ti wọ bí mo tún rí i pé Ọlọ́run tún ti ṣe, so kò dìgbà tá a bá ẹnu ọpẹ́ ló yẹ ká máa dá báyìí.
Alhamdulilayi.
Tó ṣe ti àwọn ọdún méjì tá a ti ṣe sẹ́yìn, ó tún ti ṣe bí mo ṣe wọnú ọgbà mi, inú mi ti dùn, mo ti rí pé Ọlọ́run ti ṣe. So ọdún tó ń bọ̀ Ọlọ́run àtúbà ṣe, gbogbo ọdún tó kù tá a bá ti máa ṣe Ọlọ́run àtúbà wá ṣe náà ni.
Orúkọ mi ni Chief Tajudeen Àbáyọ̀mí Sùmọ́là.
Tí gbogbo èèyàn mọ̀ sí Sontab Films.
Sontab.
Ọlọ́run bá láàánú àmọ́ wà pẹ̀lú yín o. Ọdọọdún la máa ń wá sí Ramadan lecture tá a dẹ̀ máa ń pàdé yín. Báwo lẹ ṣe rí tọdún yìí sísà?
Tọdún náà tún yàtọ̀, kọ́lọ́mbà fẹ̀yà àlùbáríkà sí.
Wahab Abidin lórúkọ mi, gbogbo èèyàn ló mọ̀ mí ní Ẹ̀gẹ́bìdín.
Ẹ̀gẹ́bìdín ní àwọn òṣùpá. Ẹ kú ọdún.
Ọdún ni.
Ọlọ́run bá láàánú ajá máa sọ̀pọ̀ ọdún láyé.
Àmín.
Ramadan lecture tọdún tó kọjá lọ àtẹ̀yí tó tún kọjá yẹ́ before lọ́wọ́ yẹn, àrí bí gbogbo ẹ̀ṣẹ̀ lọ. Báwo lẹ ṣe rí tọdún yìí sísà?
A dúpẹ́ fọ́lọ́run, a rí pé ọdọọdún náà ni a máa ń rí àlékún lórí ọ̀rọ̀ Ramadan lecture tá a máa ń wá fún níbí báyìí. A dúpẹ́ fọ́lọ́run pé tí ọdún tó lọ year before the last ó dùn ju tọdún tó lọ lọ, ọdún tó lọ náà tó dùn ju ti ọdún tó lọ lọ́n lọ, ọdún ilé náà tó jù tọdún tó lọ lágbára Ọlọ́run.
Ẹ ti bàbá Bariga ti pẹ́.
Bẹ́ẹ̀ni.
Irú èèyàn wo ni bàbá Bariga gan?
Ah, èèyàn dáadáa ni o. Bàbá Bariga èèyàn alálùbáríkà ni. Òun làwọn máa ń bá lọ sí múra lọ́dọọdún, làwọn máa ń bá lọ sí hajj. Ó jẹ́ èèyàn tó jẹ́ pé ìgbà tá a bá rìn a improve, ìgbà tá a bá rìn a kí kú oríire, a kíra wa náà kú oríire. Èèyàn dáadáa ni sí wa, èèyàn dáadáa tí ò ṣe é ròyìn tán, tá a bá ní ká máa ròyìn títí ọ̀la ní sọ́tán.
Ó fòwé sílẹ̀ kọ́ jẹ kọ́yó, tó bá jẹ nǹkan tó bá wà nílé, tó bá jẹ tán, á tún lè jọba ẹ̀tún mú lọ sílẹ̀ owó tán ní òye jẹ lẹ́nu lọ́jọ́ ẹ̀jẹ̀ sọ̀rọ̀ lórí olówó orí mi àdìyẹ. Ẹ̀ka production ó kú ìfẹ́ máa ń fẹ́ gbọ́ lọ́dọọdún. Àìsàn ẹ̀kọ́ lórí mi olówó orí mi múrí parí dání lọ.
The recitation from the Holy Quran. Akanimẹ́lì máa bọ̀. The recitation from the Holy Quran. Òun náà ni a kà nísìnyí láàrin ìṣẹ́jú 3. Tó bá ti ka Al-Quran yìí tán, a lọ sí ọ̀dọ̀ interlude la máa ṣe. Ẹni tí bá máa pè ẹ máa padà gbọ́. Ẹ jẹ́ fi sí suspense.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وإذا سألك عبادي عني فإني قريب أجيب الدعوة الداعي إذا دعان، فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. صدق الله مولانا العظيم.
Allahu Akbar. Ẹ lè gbọ́ lọ́n tóbi.
Allah.
Sallu ala nabiyil Mustafa.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹni tó bá mọ̀ pàdúrà òun gbà lẹ́nìí pẹ̀lú bó ṣe wá sọ́dọ̀ Alhaji Muri Baba ń Bariga kó dìde sókè kó ní sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ní tèmi o, èmi mọ̀ pàdúrà mi gbà, orí dúró ni mo wà, mo ní sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Auzu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ya ayyuhalladhina amanu kutiba alaykum siyam kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun. Sadaqallahu maulana al-azim.
Allahu akbar.
Ọlọ́run ọba mi ń sọ nínú Kúránì mímọ́. Ó ní òjíṣẹ́ ńlá Muhammad bá ń sọ fáwọn àlè ọmọ mi wípé mo ṣe àwẹ̀ yìí lọ́ranyàn fún yín pátápátá o, gẹ́gẹ́ bí mo ti ṣe lọ́ranyàn fáwọn tó ṣíwájú yín, kẹ́yìn lè bá bẹ̀rù Ọlọ́run ọba. Àwẹ̀ náà ló wọlé dé, ló bá wa láyé, ló bá wa láàyè, ọpẹ́ ní fún Ọlọ́run ọba rẹ̀. Ẹ̀mí wa ta fi bẹ̀rẹ̀ àwẹ̀ yìí, òun náà ni a máa fi gbà dópin. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká gbàwẹ̀ yìí pẹ̀lú bẹ̀rù Ọlọ́run ọba. Ló mú mi ní lásán múdùnà tẹ́kùwà, wà lásán látàdùnà tẹ́kùwà, wà lázàkàtàdùnà tẹ́kùwà, wà ájàbá ìtàdùnà tẹ́kùwà, tẹ́kíwà láyé fàákà kúlẹ̀, tẹ́kíwà láyé fàákà kúlẹ̀. Ẹ̀rí kò sírun fẹ́ni tí oníbẹ̀rù, kò sáwẹ̀ fẹ́ni tí oníbẹ̀rù, kò sí zaka yíyan fẹ́ni tí oníbẹ̀rù, kò sí ájì lílọ fẹ́ni tí oníbẹ̀rù. Ìbẹ̀rù Olúwa jọ ń gbogbo lọ, ìbẹ̀rù Olúwa jọ ń gbogbo lọ. Akọkùnrin akọbìnrin o tẹwa ní kalẹ̀. Bàbá tèmi Àdìo ọmọ Bọ́lájí ló ní kí gbogbo wa pátápátá. Ẹ̀yin àlẹ́ làmọ́ wò wọ́rọ̀ sátúlá àǹbíyá ọlá tí làwọn ń jẹ gbogbogbò gbogbo ẹni tó bá sọ pé tá a fà bá àwọn ni ó ti kú ó ti gbé sí. Nítorí àwọn afáwa ni mo ṣe sọ pé nọ́ọ̀lù bizalika faratan wa sururan. Wanta alfa sibasaju mọ̀sùkúran. Kọ́mùnà kọ́mùlílì láyé nùfúsà òun. Fàkàtà wojú àmúlẹ́wàsí mọ̀tánúrà. Tàràkù nàjímọ̀ wàtọ́lákù làzàtì. Sùdánfà wàdán bí zaka sùúrùrà. Ẹ jẹ́ ká fi kí wọ́n, ẹ jẹ́ ká fi yìn wọ́n o. Ẹ jọ̀ọ́ ẹ bá mi kí wọ́n o, kẹ́ ẹ tún bá mi yìn wọ́n. Àwọn àròlé Ọlọ́run tó dilé ayé rú. Aláàjì mi Múrí Àdìó ń ṣe bàbá tèmi Àmọ̀kẹ́ ni. Múrí ọ̀rọ̀ ẹ ti já sáyọ̀, ẹnu rẹ̀ ò gbọ́ pẹ́. Ọ̀rọ̀ ẹ ti já sáyọ̀, ẹnu rẹ̀ ò gbọ́ pẹ́ o. Èrò ọ̀tá ò ṣe lórí ayé rẹ̀, ẹ̀gbọ́n ti wá dògo káyé bá ẹ dúpẹ́. Múrí o, àmì dìtú ìláyé ìwà àsìnà ìtú. Àdìó, kàmọ́ yá ń bàgì amúdá rọ̀bìlì wàrà. Kàzálíkà yóò sínú fíìmù bàkẹ́. Bẹ̀dá bá dúpẹ́ rẹ̀ ajá mìíràn sí i. Orí àná pẹ̀lú tòníṣọ́hún ni wọ́n ń dúpẹ́ fún bọ́dọ̀lá kó rẹ̀ pọ̀ sí kó tún lè mọ̀ pé wá. Múrí o, ara tó bá wọn ògòdò ló ń fi mú ẹlẹ́dẹ̀ dá o. Epsilon, ara tó bá wọn lúwa mi ló máa ń fẹ́rù ẹ̀ dá o. Máa fi mí dára tí ó dá àwọn aláàmọ́dá mi Àdíjà Ọlọ́run tó yìn. Ojú kì í tì iná alẹ́ má ṣe jẹ́ kójú tì mí. Ayọ̀ tọrọ mi já sí ìṣòun ni mo fi ń dùnnú. Ṣàlékún rí ayọ̀ mi kí n lè lékún lọ. Múrí Bàrígà kú oríire. Alájì mi Múrí, bàbá ń Bàrígà mi, wọ́n ní kí n kí gbogbo wa pátápátá. Bàbá tèmi Alájí Kàsímù yóò ṣe. Epsilon promoter bàbá
صل على سيدنا محمد الفاتح الماء أغلق والخاتم الماء
سبق الناس لك بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم.
سلام على النور حبيبي محمد.
Sallallahu alayhi wa sallam.
النبي محمد
Sallallahu alayhi wa sallam.
سلام على النور حبيبي محمد النبي محمد رسول الله
Sallallahu alayhi wa sallam.
محمد مفتاح الفتوة سيدي أني محمد يوم البعث وقاقزلو النبي محمد
Sallallahu alayhi wa sallam.
Allah la ilaha illa la la ilaha wa la ilaha illa la la ilaha illa la la ilaha wa la ilaha illa la la ilaha la la ilaha illa la la ilaha wa la ilaha illa la la ilaha illa la la ilaha wa la ilaha illa la la Muhammadu la ilaha illa la la ilaha Rasulu la ilaha illa la la ilaha illa la la ilaha wa la ilaha Tijani la ilaha
Ó yá, àdúpẹ́ àdúpẹ́. Allah Allah, akí oyè fẹsọ̀ Gawat, àkọ́bí Gawat lóbìnrin rèé. Allahu Akbar, olórí okonu, aláṣẹ ìyàwó aláṣẹ àtòlùdásílẹ̀ Staco Insurance Nigeria Limited. Ah, min bulgatin ila bulgatin.
Allah.
Min bulgatin ila bulgatin.
Allah.
Samaat wa Doctor Asheikhu Musa Ibn Bukhari.
Wallahu hayata.
Anakalaw min bulgatin ila bulgatin. Agala akọta àti púpọ̀. Min bulgatin ila bulgatin.
Akhar.
Ee, méjì ń dádí likulli insani shimalowo wa shimalowo Sheikh Bukhari méjì ń dádí.
Méjì ń dádì ni.
Àbá kan ló wí bẹ́ẹ̀, ó ní likulli insani shimalowo, ó ní gbogbo èèyàn ló ní shimalowo tiẹ̀, walakinna shimalowo Sheikh Bukhari méjì ń dádí.
Wallahi. Ọláyínká ni tarẹwà.
Àmọ́ wàlíkúlì Sheikh shimalowo wa shimalowo sọ̀tì Ọláyínká. Akí fadilatu Sheikh Bukhari ibn Musa.
Mọ́láyínká. Ibinu.
Mọ̀ ń bọ̀. Ah, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, mọ̀ kí ẹ. The president, gbogbo àwọn lecturer, ẹ bá ń gbé Ọlọ́run tóbi.
Allah.
Ẹni bá ti lè, ẹni bá ń bẹ, wọ́n ti sọ nínú Lawil Mahfuz. Wọ́n lẹ́ni tá a bá gbé president ìlú yìí fún.
Ẹ.
Ṣé Buhari?
Ìdákùrẹ́ bàbá. Mo ń bọ̀, má farabalẹ̀ fún má kó mbẹ́.
Ṣé bàbá? Ṣé Ajíkòbí?
Ajíkòbí.
Tọ́.
Alarabi el Hashimi Muhammadi.
العربي الهاشمي محمد.
Nuwahibu bikum tarhiba yakubana biyusufa yawma wusuli ila misira.
العربي الهاشمي محمد.
أهلا وسهلا بالشيخ نبخاري. أهلا
وسهلا بشيخنا بخاري.
Sọmọ pọ́n ti sọ di márífà.
Mashallah.
Má sọ di márífà nákẹ́rẹ́ nígbà tí nínú.
Bẹ́ẹ̀ni.
Jẹ́múyìn tó ti wọ̀hún.
Bẹ́ẹ̀ni.
Ń bọ́ ìsáàsì ni wọ́n lè kéwú.
Masha Allah.
Ahlan wa sahlan bí Sheikh Bukhari.
Salam.
Ahlan wa sahlan من شيخنا Bukhari. A lọ sórí ètò tó kàn, òun náà ni tí a bá ti gbé gbòǹgbòǹ interlude mi la tún lọ nísìnyí. Àdẹ question tí wọ́n kọ wá kó má dàbí pé anjaza hurrun ma wa'ada. Ẹni tó àdéhùn ni a sì gbọ́dọ̀ pé àdéhùn. Bó jẹ́ ẹyọ méjì á dáhùn question yẹn. Tí àwọn mufti tó wà lórí ìjòkó bá ti dáhùn question yẹn, à ń lọ sórí lecture nìyẹn. Àmọ́ interlude ló kàn nísìnyí. Interlude yẹn, àwọn tó máa kọrin pọ̀, akí Sàrújì kó máa wọlé kó máa rọra. Àwọn tí wọ́n fẹ́ kọrin pọ̀ lẹ́ẹ̀kan sí kí n má bínú, mo kí àlùfáà wa alábẹ́ ẹ̀kú kalẹ̀ Mọ̀lánà Sheikh Zakaria, mo recognize presence yìí nítorí tọ́lọ́hún. Ọmọ aláwẹ̀ kò ní bàjẹ́. Ẹ bá mi gbé àsàlátù kó gun orí platform lọ.
Àdìó ọpẹ́ ọpẹ́, èmi dúpẹ́ fọlọ́run, èmi dúpẹ́ ọba tó fún ẹ lọ́jọ́ òní rí. Múrí yóò bá fún ẹ rí kí ló dáa náà, àbí ta ló fẹ́ kọ́ lọ́rùn lẹ́jọ́. Àdìó àkọ́kọ́ ọpẹ́ rẹ ni pé odò ní láyé, ó sì wà bí aláìsí tiẹ̀ tọ́pẹ́, aṣọ òyà mọ́ ẹ lára irun rẹ ò ta kókó. Débi ayé máa wá sọ wípé wèrè tún dé. Èmi ti rẹ́ nìkan tọ́pẹ́ irun ò fàyè gbọ́múrí tí ó sì dúró bá wọn kí irun ọ̀hún láyé. Mo tún rẹ́ nìyàn kan tó fọ aṣọ ẹ̀ tó sì sá, aṣọ yìí ò sì gbá ní sọ́jú ẹ̀ tó fi kú. Kí ló wá ṣe Àdìó tó lò ní sọpẹ́? Ìwọ ń jẹun ata bẹ́ẹ̀ ni kò pa ọ lórí. Àwọn tó ń lo kátẹ́tà rọ́bà kí wọ́n tó tọ̀, ṣe báwọn ló lè ṣàlàyé fáwọn tó tọ̀ nírọ̀rùn wípé ọpẹ́ ló yẹ wọ́n. Mú rí bẹ́ẹ̀nìyàn bá lè ronú ẹ̀ jinlẹ̀ dáadáa, yóò mọ̀ wípé bẹ́ẹ̀dá bá ti sùn tó tún jí. Gbólóhùn ọpẹ́ ló yẹ kó jáde lẹ́nu wa torí ènìyàn lè sùn pẹ̀lú àlàáfíà lálẹ́, kójú òwúrọ̀ kó dá lára rẹ̀ kíákíá. Àìdẹ̀mọye èèyàn láyé ti fi ṣe experiment, ó tún wá ń gbìyànjú kò ń lè ní improvement, disappointment tó jẹ́ kó tún lè free in movement. Wọ̀lákàánà tó máa dance to enjoyment. Ẹni tọ́lọ́hún bá fọwọ́ ìnira ẹ̀ gbá mú, yóò sì máa kábàámọ̀ pé kí lòun kẹ wáyé fún náà tó fi àpò. Ẹni tó ti rí ṣe rí tí yóò rí ṣe mọ́ o, ṣùgbọ́n àwọn ló lè ṣàlàyé fáwọn tó sì ń tiraka pé ọpẹ́ ló yẹ wọ́n. Abudu Kabiru ló ń ṣeré eré àsálàtù. Ìjọ̀rí ká tó máa ṣeré ká kọ́kọ́ ṣùgbọ́n fọlọ́run ọba. Kábíyèsí àtọ́bàjáyé ọba alákà kábíyì kábí. Òtútù tí wọ́n láyé ọba rògbòdò. Olórí kìkọ́ àgbègbè tán olórúkọ tí yóò ní ìgbàgbọ́. Ọ̀dọ́dà ń dálé Elédùmarè ọba tó dálé ayé bó ṣe fẹ́. Ó ṣàyẹ nípele ìpele. Ó dálẹ̀ ní méje, ó ṣe sánmọ̀ ní méje. Ó wá gbélé ayé lé orí omi, ó ṣàyẹ bó ṣe fẹ́. Ọ̀dọ́dà ń dálé Elédùmarè ọba tó ṣàyẹ bó ṣe fẹ́. Abudu Kabiru ló ń ṣeré kẹ́ torí múrí bàrígà bàbá wa ni. Àdìágbọ́ Ọlọ́run tóbi, ọba tó ṣẹ̀dá àtọ̀ tó tún dá ikú símú. Omi làtọ̀ bẹ́ẹ̀ náà omi níkún. Bàbá ikú ló fẹ́ ṣe bí àtọ̀. Ṣùgbọ́n ṣá o, ikú ò lè dánmọ́. Ṣe kẹ́tún rí iṣẹ́ Ọlọ́run mi. Kábíyèsí àṣẹ nǹkan máa yọ̀ mọ́. Látọjọ́ tí mo ti ń rìn mẹ́ọ̀ mẹ́ọ̀, èmi ò rí irú Ọlọ́run èyí rí o. Mẹ́ọ̀ mẹ́ọ̀, látọjọ́ tí mo ti ń rìn mẹ́ọ̀ mẹ́ọ̀, èmi ò rí irú Òbí àkọ́kọ́. Oníwàásí àgbáyé. Ajíkòbí àkọ́kọ́. Oníwàásí àgbáyé. Bàbá ẹ máa ń kí bàbá Alfawasi omi gídádò ọláwọ̀ ọ̀tún bàbá múrí Bariga ni mo fi ti bàbá mo fi kì í oníwàásí àgbáyé. Wọ́n láti ṣe ìmí Buhari ọmọ Musa. Bàbá tẹ́nìyàn bá dára púpọ̀ ayẹyẹ yìí. Ọmọ Musa bàbá bẹ́ẹ̀nìyàn bá dára púpọ̀ ayẹyẹ yìí. Àgàgà tó bá tún rẹwà ìyẹn lójú. Pẹ̀lú tó ṣe dáadáa títí ìwé bàbá àpọ́nlé. Báwọn kan bá ti ṣe é sọ pé òkú bá jẹ́ lọ. Àwọn kan á tó bá tó bọ̀wọ̀ kí ló bá ká. Buhari mami kan máa ṣeré lọ. Àwọn Musa mami kan máa ṣeré lọ. Ajíkòbí àkọ́kọ́ mami kan máa ṣeré lọ. Àwọn tó ń bú lẹ́yìn yóò padà wá túbá. Tó ń bú lẹ́yìn yóò padà wá túbá. Ẹni tí ó pé wọ́n fi lórí ṣàfẹ́ wọn. Wọ́n dẹ̀ sì máa fẹnu náà wọ́n bẹ̀rẹ̀ àwọn ajẹ́tù. Wọ́n sì máa wá bá ẹni Newcastle fún rescue.
Ẹ jẹ́ wa lọ sí orí ètò tó kàn nísìnyí.
Masha Allah.
Anjaza hurran ma wa'ada. Nísìnyí fún wa ní béèrè kan kí mufti dáhùn ẹ̀, ká lọ sórí opening speech látẹnu sheu, ká lọ sórí wáàsí. Tí èèyàn bá kírun tán, irọ́ o, ẹ dákun torí tọlọ́hun, mo kí ìyá wa àgbà kan, ìyá àlùbáríkà kan tó ṣe yí pé tẹ́ ẹ bá padà gbọ́ gbogbo gbìyànjú wọn nínú Islam, ẹ mọ̀ pé tó yẹ kéèyàn ò kí ni. Ìyá tó yẹ pé ní gbogbo ọdọọdún ó ní mọ́ṣáláṣí ńlá kan nílùú Òṣòdì. Mọ́ṣáláṣí ni wọ́n ń pè ní Zilfatu Àgbékẹ́ Central Mosque. Wọ́n dẹ̀ gba gbogbo àǹfà ńláńlá síbẹ̀. Kò sígbà tí yóò àpàlọpọ̀ àfáà tó wà ńbẹ̀ tí ò ti jẹ́ yẹn látara àyà yìí. Ìyá wa àgbà tí mo fi tí ọ̀wọ̀ tí ọ̀wọ̀ dárúkọ wọn, ìyá wa Alhaja a philanthropist, ìyá wa Alhaja wa olówó dáhùn lóko kéló.
Ẹ má fobìnrin wọkùnrin ṣùgbọ́n tí ń súnmọ́ àwọn lọ. Ajala kẹfà tí wọ́n aya olówó ń ṣe bẹ̀bẹ̀. Ó ní tọ́lọ́hún mi tọ́lọ́hún ni màá fi ṣe. Ahun ṣiṣẹ́ orin kówó kò ná onírun mú lówó. Ẹ má bá sọ kó lè náwó, ẹ jẹ́ kó ṣerú owó. Àlàkẹ́ ló níná òtánwó náwó náwó lówó. Ó lóun san kọ́bọ́ lówó fọba tó fún un lówó. Wàláhì tó bá jẹ́ tówó lọ́dọ̀ Fátímọ̀ òun lówó. Àlàkẹ́ ló yẹ ká máa pè é lówó wọ́n bí pẹ̀lú.
Ìyá tí ń bọ̀ aláwọ̀ àdínà.
Ajá Fátímọ̀ lábùkù ṣùgbọ́n kékeré kan ló ní.
Nánú kò sámúná.
Kò sóye tálàkẹ́ kí iná tó bá gbọ́ tọ́ lóhùn sétí. Ó kọ́ mọ́ṣáláṣí sóyòdì ó ránṣẹ́ Ọlọ́run lọ.
Ẹ
Àlàkẹ́ òríran ríra ẹ̀ àtúnkì ẹ̀ ta ọ̀pọ̀n lé. Ìwájọ́ wà lọ́rẹ́jọ́ rẹ̀ ọ̀rẹ́ alájà olókùúta òjò bùkún yín ti ń rọ̀ bó ṣe ń rọ̀ kò ní dá o.
Tílíkà asharatun kamila lakọ̀dí bọ̀dá ẹ̀ tó ń jẹun lábẹ́ ó ti mọ̀ ní àjọ kọ́là ìsì abilé yìí wàá kùsà ashara àláfi minhu.
Kamila.
Èèyàn ń kírun lọ́wọ́ ó wá yaso àfà ṣé yóò máa bárùn lọ ni àbí òrùn mọ́ bẹ́ẹ̀?
Láì jẹ́ wà.
Irun ẹ̀ ti bàjẹ́, yóò lọ sàlùwàlá, yóò ṣe tó ń bẹ̀rẹ̀ ni. Akramakumullah. Irun ẹ̀ ti bàjẹ́, yóò lọ ṣe àlùwàlá, yóò ṣe wà bẹ̀rẹ̀ irun mi.
Ó bàjẹ́. Yóò tún rún mí kí.
Akramakumullah.
Wọ́n ní ní ráńpẹ́ kí ni àlàyé Anabi wa Muhammad sallam ó níyàwó mẹ́rin ní kí gbogbo ọmọ fẹ́, báwọn tó ń ṣẹlẹ̀ ṣe wá di 11?
Eba.
Ìbéèrè ni.
Ìyàtọ̀ tí ń bẹ láàrin ànábì àtẹ̀dá pọ̀ lẹ́yìn tí àpapọ̀ gbogbo gáúsù ayé ò lè mú là mẹ́wàá ẹ̀. Ìyàwó tá ànábì fẹ́ 11 ni, ṣùgbọ́n lójú àwọn tó rí náà rí tíra dáadáa 12 ni, ṣùgbọ́n àwọn tó sọ pé 11 ibi táwọn náà rí náà dé ni, àmọ́ 12 ni ó pé torúkọ wọn sì pé tí kan kò dín bẹ́ẹ̀. Ẹ̀dá ò gbọ́dọ̀ fẹ́ tayọ mẹ́rin, ó sì lè fẹ́ tayọ mẹ́rin, ìbùdálù ni ó ṣe. Tí agbára ẹ̀ bá gbé tó lo mẹ́rin kan gbó tó ìtòrí míì tó fẹ́ rí, yóò wá já ìkan lẹ̀, yálé yóò jálẹ̀, yóò fún ní gbogbo tó béèrè.
Ọmọ ló bí fún ń jẹ́ ìyá ọmọ fún kìí sí ìyàwó ẹ̀ mọ́, yóò tún wá fẹ́ kan lé lérí. Ọmọ ní ẹ̀tọ́ lọ́n ṣe bẹ́ẹ̀ fún ẹ̀fẹ̀ bàbá ṣe Ibrahim kọ́lọ́n kó sàlékún dáadáa wa. Ànábì ju ẹ̀dá lọ ní báwọn náà báyìí dání.
Eyín náà tó bẹ́ẹ̀ nítorí àsìkò. Ẹ̀yin tẹ́ kọ béèrè àti dáhùn méjì nínú bíi 10 tó wà nílẹ̀. Fàdárù dáwà mẹ́dírásàtì wà úhùdì hàtàhìyàtì wà fílẹ̀lì wà fílẹ̀ bókèrọ̀ lẹ́tọ́síbì. Mọ́mọ́ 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 nkúntà dáríyàn hakikiyan alayka bin nuhudi ala qamatika. O gbọ́dọ̀ dìde dúró tó o bá jẹ́ dáàrú. Fàdárù dáwà madirasati wa uhudiha tahiyati wa fil layli wa fil bukra litusbighani bi khairati. Allahu ghayatuna والرسول زعيمنا وقدوتنا والقرآن دستورنا سبيلنا والموت في سبيل الله أسمى أمانينا ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. ثبت. Alọ́nú ọgbà dárú dáwà bíi tí mò ń lára ṣe mú ẹ bàbá ń Bàrígà tí wọ́n ti jáde nìyẹn.
Kágbáfẹ́ ni Ọlọ́run bá gbà fún nísìnyí láyé ṣé kàdíyàn kárí mú mi bàbá ń Bàrígà ojú bá ti sàmọ́ ní tàwa yìí bàbá Farihan.
Kágbáfẹ́ ni Ọlọ́run bá gbà fún nísìnyí láyé ṣé kàdíyàn mọ́tàdọ̀ mi bàbá ń Bàrígà ojú bá tún sàmọ́ ní tàwa yìí bàbá Farihan.
Kágbáfẹ́ ni Ọlọ́run bá gbà fún nísìnyí láyé ṣé kàdíyàn kárí mú mi bàbá ń Bàrígà ojú bá ti sàmọ́ ní tàwa yìí bàbá Farihan.
Kágbáfẹ́ ni Ọlọ́run bá gbà fún nísìnyí láyé ṣé kàdíyàn kárí mú mi bàbá ń Bàrígà ojú bá tún sàmọ́ ní tàwa yìí bàbá Farihan.
Alákàrà ò fẹ́ kẹ́lómi di owó dorogún tó bá ń ṣẹlẹ̀ sálàyé mọ̀kàn wá ló yẹ kó rí bẹ́ẹ̀ kò bójú mu báwọn alágbọ̀yé àfa onímọ̀ lẹ́ ó máa sọ pa onígbà fún irú múrí kọ́ bóyá yìí lè jẹ́ nọ́ọ̀sì àfún ẹ jẹ́ ìran ẹ létí al-asbat àwọn ọmọ bàbá ànábìyá al-asbat àwọn ọmọ bàbá ànábì Yusufu tán ló ṣe lè jẹ́ Yusufu ni wọ́n padà wá túbá bàbá ń bá ìjà dákun máa sọ̀rọ̀ àdìo sẹ́ríkì gbogbo wọn o, gbogbo wọn o bàbá, gbogbo wọn o, látòkè délẹ̀ wọn, látòkè délẹ̀ wọn, àtọmọdé wọn, àtàgbà wọn, àtẹnitánrán, àtẹni tó bẹṣẹ́, wọ́n bọ̀ wá, wọ́n bọ̀ wá, wọ́n wá dọ̀bálẹ̀ tún bá wa bẹ̀bẹ̀ nínú ilé ńlá. Ṣé kàdé yóò bá
Alhamdulillahi rabbil alamin wassalatu wassalamu ala rasulil karim sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Mi bá má sọ kankan lẹ́nìí but àmọ́ ẹni tá a bá torí ẹ̀pẹ̀ díẹ̀ ìwé ló ń jẹ. Mo ní ọ̀rọ̀ méjì kan tí mo fẹ́ sọ. Ọ̀rọ̀ méjì yẹn náà ni màá sọ láti fi clarify àwọn kankan tí ó ń ṣẹlẹ̀. Àkọ́kọ́ ń bẹ̀, lẹ́yìn tí mo kí Ọlọ́run, tí mo kí ọ̀gá gbogbo àwa mùsùlùmí Ànábì wa Muhammad. Lẹ́yìn náà mo kí àwọn àfáà wa tí a tẹ́wọ́ síwájú wọn gba kéwú, àtàwọn tó já sí wípé nínú ọ̀rọ̀ sísọ wọn òun náà la fi ṣẹ̀kọ́, àtàwọn tó tún fún wa ní nǹkan míì tá a tún fi ń jẹun, mo kí wọn. Lẹ́yìn èyí mo kí bàbá tó bí mi lọ́mọ tí mi ò ní ṣaláì má kí, nítorí pé gbogbo àrà tí ó ń ṣẹlẹ̀ lẹ́nìí òun ló ń dá, òun ló ṣoríire, òun ló lóyire. Kọ́lọ́n kó jọ ọmọ tèmi náà ni ó ń bẹ lọ́ọ̀kan yìí, kọ́lọ́n jẹ́ kémi náà jókòó kó náà máa dára dáadáa lójú tèmi náà. Náà àkọ́kọ́ ń bẹ̀ òun ni wípé ní tá à ń ṣe lénìí, Bàrígà ni gbogbo Bàrígà ló ní, Bàrígà dẹ̀ ni gbogbo àtàsí ń bẹ nílùú Bàrígà, ajé alálùbáríkà àwọn èèyàn gbogbo àtọ́lọ̀ ń kó síbẹ̀. Lọ́jọ́ míì ìyẹn á yan òkúta á máa dààmú oúnjẹ lọ́jọ́ míì, àmọ́ lọ́jọ́ tó kúta bá dààmú oúnjẹ ìyẹn láti jọ́. Ó ní àwọn ọ̀rọ̀ kan tí ó ń lọ níta níjó ní àwọn bàbá wa tí wọ́n wọlé nísìnyí tí Ọlọ́run fẹ́ fi wọ́n jẹ́rìí ọ̀rọ̀ àwọn bàbá wa wí kókó tó já sí pé ìjọ wọn ìjọ àgbáyé ni, kìí ṣe ti ìdákọ́ńkọ́. Wọ́n wò sùsù, wọ́n tún fi orúkọ kún orúkọ wa, tó dẹ̀ já sí pé gbogbo àwọn aláníyàn dáadáa, àwọn àfa Ọlọ́run tó dó tọlọ́run, tí gbogbo wọn náà tí wọ́n bá wa yọ̀. Àmọ́ mo sọ̀rọ̀ kan lọ́jọ́ náà, ọ̀rọ̀ yẹn wá ń jà ròyìnròyìn, gbogbo oníkálukú wa ń sọ wọ́n ní múrí Bàrígà, bàbá ń Bàrígà, ẹ ó ní gbogbo àwọn àfa ti dáràn, ó ní gbogbo àwọn àfa ti dáràn. Mo wá mọ̀ pé gbogbo ẹni tó bá jẹ́ àfa dáadáa àtẹni tó dó tọ́lọ́ àtàláníyàn dáadáa kò ní ṣe ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ náà, kò ní ṣì gbọ́, nítorí pé mo sọ̀rọ̀ mo yan ni. Ìlú tó bá ń pèèyàn ni pé tó bá ń forúkọ ẹ pèèyàn, ẹ jẹ́ ká yọ ti bàbá ń Bàrígà kó ń bẹ múrí Bàrígà, àkọ́kọ́ sọ pé múrí Bàrígà. Tó bá nǹkan kan tí ò bá wá da tí bá wá ń jáde nílùú Bàrígà, ṣe mọ̀ pé mi mo kọ́kọ́ ní ID card, mo kọ́kọ́ ní identity card pé ọmọ ní yìí o, ọmọ Bàrígà ni. Ẹlòmíì lè disguise rẹ̀. Àmọ́dé mi wá ní ní tó ń ṣẹlẹ̀ ń Bàrígà, ẹ jẹ́ ká lọ bí, nítorí pé ó gbọ́dọ̀ láti mọ̀ tó pé Bàrígà ní gbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wá ń ṣẹlẹ̀ tá à ń gbọ́ káàkiri tó dẹ̀ ń jẹ́ pé ìbanilórúkọ jẹ́ ni fún wa àti ìbàjẹ́. Ẹ wo àwọn bàbá, àwọn bàbá yìí, àwọn bàbá tó dúró tọ́ Ọlọ́run, àwọn bàbá tó jẹ́ pé ọjọ́ àárọ̀ wọn, ọ̀sán wọn, alẹ́ wọn títọ́ Ọlọ́run ló fi ń ṣe. Gbogbo àwọn foundation táwọn bàbá yìí tí wọ́n là kalẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi ò tẹ̀lé mọ́. Wọ́n wá fẹ́ sọ̀rọ̀ àwọn bàbá yìí di bí aláìmọ̀ṣe, tó dẹ̀ jásí pé àwọn bàbá yìí dẹ̀ lọ gbé góòlù lọ́wọ́. Wọ́n wá fẹ́ sọ góòlù wọn di pàǹdà lé wọn lọ́wọ́. Irú èèyàn bẹ́ẹ̀ ni mò ń bá wí o. Mo wá mọ̀ ẹni tó bá jẹ́ ọ́ríjì Bàrígà gangan, èmi yìí bí mo ṣe dúró yìí, ìdíjì Bàrígà gangan, bí mo ṣe dúró yìí nínú Bàrígà tí mo wà yìí, mo ti wà ń bẹ̀ sí ó ti tógójì ọdún. Ẹ wá bi mí pé ọmọ ọdún mélòó lè mi, mo ti lé nìkan lógójì sí. Wọ́n dẹ̀ forí kọ, wọ́n dẹ̀ forí mi, wọ́n fi sọlẹ̀ síbí. Tí ọba wa ibi tí ọba ti wá tógójì ọdún, ṣe mọ̀ pé ibẹ̀ yẹn ó gbọ́dọ̀ clear sí yàn. Àwọn àtọ̀húnrìn wa kan wọ́n ń ba wọ́n fẹ́ bàjẹ́.
Àwọn èèyàn ni mo wá ń tíráì lọ́jọ́ tí mo dẹ̀ sọ̀rọ̀ yìí, àwọn àtọ̀húnrìn wa náà wọ́n bẹ lórí ìjókòó. Èmi Múrítàlá mi kì í sọ̀rọ̀ lẹ́yìn wọn. Èmi lágbájá ó wí báyìí, ó wí tán, má jẹun wí bẹ́ẹ̀. Lójú ọlọ́rọ̀ ni èmi ti máa ń wí. Tí ò bá wá ṣe wípé mo fẹ́ yànnà náà ọ̀rọ̀ yìí, mi bá sì má ṣe kankan, nítorí pé ọ̀rọ̀ tí màá sọ tí ò ní wúlò yìí kì í sọ. Mi kì í sọ̀rọ̀ níbi tí ò bá ti ní wúlò. Àmọ́ lọ́jọ́ tí mò ń sọ̀rọ̀ yìí, ẹni tí mò ń bá wí lójú lọ́jọ́ náà ń bẹ lórí ìjókòó. Mo dẹ̀ wà lórí ọ̀rọ̀ náà pé gbogbo àfáà káàfáà tó bá fẹ́ ba àfáà jẹ́, ẹ wá bàbá wa yìí, àbá jìbìtì lọ́wọ́ wọn. Àwọn bàbá yìí, àbá nǹkan kíkan lọ́wọ́ wọn. Àwọn obìnrin ò dọ́dọ̀ àwọn bàbá yìí tó fẹ̀yìn wọn lélẹ̀, àgbọ́ nínú tọ̀ wọn. Gbogbo àwọn kan yìí etí wọn wá ń kún débi wípé tábà wá rí àwọn èèyàn débi pé àwọn èèyàn wá ń wá sọ́dọ̀ wa, tó já sí pé ìwá sọ́dọ̀ wa yẹn wọ́n wá ń di àwa náà wò wípé bí òun náà kò sí bí abínú wọn náà ni. Pé gbogbo àfáà káàfáà tí bá ti jẹ́ pé 419 ni, gbogbo pápátá ni mo fẹ́ dojúkọ, ni mo ní mo fẹ́ bájà. Mi sọ pé mo fẹ́ bẹ̀yàn fún Ọlọ́run jà, mi tó bẹ́ẹ̀. Kí ni ó dé? Kí ni mo ní mo fẹ́ jẹ́ tí bàbá ni mo fẹ́ bẹ̀yàn fún Ọlọ́run jà? Mi tó bẹ́ẹ̀ láti mo fẹ́ bẹ̀yàn fún Ọlọ́run jà. Ẹlẹ́ẹ̀kejì ìyẹn débẹ̀ nítorí àsìkò, gbogbo nǹkan ẹni mo wá ń gbọ́ káàkiri. Wọ́n ti lọ́lọ́pọ̀ máa fojú àwọn àfa wa èèmọ́ o, gbogbo àfa Bàrígà wọn lọ ti dárọ̀ o, wọ́n ti kò sí tó jọ mọ́ bẹ́ẹ̀ o. Gbogbo ẹni tó bá ti ń sọ bẹ́ẹ̀, ẹ dákun, ẹ wo iṣẹ́ ọwọ́ ẹ wò, ẹnìyẹn náà ò da, èèyàn bú ni. Nítorí pé tí mo sọ, mo sọ, mo yan ni. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé gbogbo oníkálukú wa ni ṣé lójoojúmọ́ lójoojúmọ́ ni àfa Buhari, àfa Buhari ni. Tó bá tún di lọ́la, àfa Buhari ni yóò jẹ́ o. Tó bá tún di ní ọ̀túnla, àfa Buhari náà ni yóò jẹ́. Ẹ wá bí mi wò pé kí ni ká wù ní ká ṣá wò. Mo ń bẹ ní Mọ́kà lọ́jọ́ náà ni, èmi àti wọn wá ń kíra wa. Wọ́n wá ní Ájì Múrítàlá, ó tọ́ kí wọ́n náà máa ṣe kankan, ó ti lóko tó bí kí wọ́n náà máa ṣe nǹkan. Wọ́n wá pè àkíyèsí mi, bó tẹ̀ já sí pé èmi náà ronú bẹ̀ tẹ́tẹ́lẹ̀. Àmọ́ ẹni tó pe ní sáà àkíyèsí nǹkan tí yẹn wá ṣe lọ́jọ́ tá a ti wájọ bẹ̀rẹ̀ àkábàámọ̀ lórí ẹ̀. Ó ní iye owó tá a máa fi ń ṣe ìtọ́ nǹkan tá a gbé kalẹ̀, ó ní iye owó tá a máa fi ń ṣe. Tó bá jẹ́ ti tó owó la bá bá bẹ̀ la bá wá lórí ẹ̀ lórí kíní náà ní ti ṣe mọ́ fa ọjọ́ tá a ti ṣe náà láti ṣe mọ́. Àmọ́ àlùbáríkà ọjọ́ náà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni Ọlọ́run tọ́lọ́run gbé tiwa pẹ̀lú àwọn èèyàn tọ́lọ́run fi ṣàṣojú tọ́ni kan máa lọ, òun náà ní kíní yóò fi dàrú. Ìyẹn bẹ́ẹ̀, ẹ kò sí wàhálà bàbá, àwọn àlùbáríkà ló wọlé. Àwọn bàbá wa Ájì Buhari ni àwọn agbáfa kan, ẹ dẹ́kun mo fọlọ́n bẹ̀ yín. Àwọn agbá àwọn àfa kan, àwọn àfa ìwà ni ẹ kò lè dá kankan ṣe tí ó bá rí Buhari, ó lọ ń lọ ọmọ lẹ́sẹ̀ ni tí ó bá ṣe pé kí ni ẹni kò pẹ̀lú mi. Ò ní fi ọ̀rọ̀ tí ò ní fi nǹkan kí nǹkan kó o fi ṣe kí ni kó o fi yí in tó dáa padà. Ẹni tó bá ń lọ ibì kan, ẹni tó bá ń lọ ibì kan, ẹni tó bá ń lọ ojú ọ̀nà. Ẹ dákun, ẹ sì là àfi ká kí ẹni tọ́lọ́run bá kí, nítorí tí yóò bá kí ẹni tọ́lọ́run bá kí ẹni náà kábùkù. A kí àwọn aláàjì wa Muhammadu Saheed olóyèrè ẹ̀dá.